Sèyìn síbẹ̀ o, ó tó gẹ́, kẹ́ má bàa di pé ohun burúkú yà dé bá ọ. Ó láṣẹ kọlọ́run pa ko Jákọ́bù. Nínú Genesis orí 36, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7. Ọlọ́run ké sèyìn síbẹ̀ ibi iṣẹ́ yìí, ibi àdéhùn rán ni, ibi ò bá pàdé rán lákọ́kọ́, ibi àyípadà ayé rẹ̀, ibi kò bẹ̀rẹ̀ ọ̀tún kò ti dé bá Jákọ́bù. Ìwọ náà yóò àronú bá ní kó rántí ibi kan ti bọ́lọ́run pàdé, ibi kan kúnlẹ̀ sí lórí òkè ni, nínú ṣọ́ọ̀ṣì ni, lẹ́yìnkùlé ni, nínú ọgbà ọ̀rà rẹ̀ gan, nínú oko níbi kan ti ṣiṣẹ́ lọ, kẹ̀mí Ọlọ́run jà kó kọ sí ọ. Ibi kan kúnlẹ̀ sí kó gbàdúrà, kó jẹ́ pé ayé rẹ̀ yí padà pátápátá, wọ gan wà yíká bẹ̀, wí inú oko ṣálẹ̀ yìí wẹ̀ mọ̀ wé Ọlọ́run lébẹ̀. Ọlọ́run pa láṣẹ kó Jákọ́bù ike sèyìn síbẹ̀. Ṣùwọ́n náà ṣé wàá sèyìn síbẹ̀? Ṣé wàá sèyìn síbi ìṣelógo? Ṣé wàá sèyìn síbi kọ́lọ́run ti gba ọkàn rẹ là? Ṣé wàá sèyìn síbi kọ́lọ́run ti sọ ọ́ di mímọ́? Kó kọ́ àyà rẹ, kó kọ́lé là, kó jẹ́ pé ketekete àkólé kan ayé, ẹ̀ṣẹ̀ ayé, ọ̀fọ̀ ọ̀fọ̀ láfọ̀mọ́, wọ́n di titun, wọ́n di ògédéńgbé, ọ̀ni òyà sọ̀tọ̀. Ọlọ́run pa láṣẹ kó ike sèyìn síbẹ̀. Ibi kò ti ṣe ayé rẹ̀ kò mú gúnrégé, ibi kò ti rí ìran ọ̀run, kò jẹ́ pé ó sùn, ọmọ òkúta ṣòro rí, síbẹ̀síbẹ̀ ó bẹ̀rẹ̀ sí rí ọ̀run kò ṣí sílẹ̀, ẹ̀ áńgẹ́lì ẹ̀ ń gòkè, ẹ̀ ń sọ̀, ẹ̀ ń gòkè, ẹ̀ ń sọ̀. Ọlọ́run kè sèyìn síbẹ̀. Ibi kò jẹ́ pé wà láàyè Ọlọ́run ní yíká ààbò Jésù Kristi lélẹ́bẹ̀, níbi kò ti lùgboyà wí èsogun ayé kò yóò gbé ọ mì. Irú kòríta ni kò gbàgbọ́ rẹ kẹ́ ẹ ṣiṣẹ́, kò wà láàyè Ọlọ́run, kò mú ìfihàn Ọlọ́run, kò mí hàn ọ́, Ọlọ́run wà nílò àti sèyìn síbẹ̀. Ibi káyé rẹ̀ rì dé dúró bá kọ ẹ̀dẹ̀ rádaràda, ẹ̀bẹ̀ òwò bá ní ẹ̀ ọmọ alẹ́jà ọmọbìnrin, ọmọ ẹ̀rárí rẹ, ẹ̀ nínú pòpè yìnyín rẹ, ọmọ ẹ̀rakù rẹ, ẹgbẹ́ ọmọ rẹ, wọ́n ní rè yí òye ọmọ kéékèèké ní gbá ẹ̀ka bíi bọ́ọ̀lù. Ọbìnrin kan jẹ́ pé ẹ kọrin ìrere, obìnrin kan jẹ́ pé ó kún fún agbára Ọlọ́run kẹ́ gbàdúrà, kò jẹ́ pé nípasẹ̀ rẹ iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ọlọ́run wàá sèyìn síbẹ̀ ibi agbára, ibi kan jẹ́ pé bí ẹnu pọ̀nà ìjọba Ọlọ́run ni lùgbà kí Jacob kẹ́lé Bẹ́tẹ́lì, ó gbàdúrà, ó rí ìran ọ̀run, amágbára, amúkún agbára rẹ̀, kété àárẹ̀ kó ti mú ni Ọlọ́run mú borí. Ìṣe ló wá sèyìn síbẹ̀ o. Ibi ìṣẹ́gun kò jẹ́ pé lùgbà púpọ̀ fúnra rẹ̀ ṣe tí gan. Wí bí ògo Ọlọ́run, wulé Ọlọ́run, wí ibẹ̀ lé yìí ni. Ìṣe ló wá sèyìn síbẹ̀, wá sèyìn síbi jọ kò jẹ́ pé Ọlọ́run já kó mọ́ra rẹ̀, ọmọ ọ̀, ó ṣí ojú rẹ̀ láti rí i pé nípasẹ̀ Jésù Kristi lọ́yọ̀ mú de ọ̀nì ògbàlà. Ìwà sèyìn síbẹ̀, ibi kan ti ṣùbá pàdé Ọlọ́run kó yà ṣe àtúnṣe ayé rẹ̀, ìwà sèyìn síbẹ̀. Ibi kan Ọlọ́run ti ṣe ìmúpadàbọ̀sípò ògo rẹ̀ kó sọnù, wà sèyìn síbẹ̀. Kéèṣe kọ́ ẹ lọ títí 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 nínú ìṣìnà rẹ̀. Ẹ kàn á sí ọkàn rẹ ló gbà kankan wí. Kọ́ bá mọ̀ mọ́ bí kọ́ ẹ lọ, kí kété ẹ bá dàrú mọ́ ọ lójú, kí àbàwọ́n àti àrífín àti oríṣiríṣi ìwọ̀sí bá rè ṣẹlẹ̀ sí ọ. Yẹ́ ẹ̀mẹyẹ kọ́ yọ rántí ibi kan ti ń bọ̀, ibi kan ti ń gbàdúrà, ibi kan ti ń súnmọ́ Ọlọ́run, ibi kan Ọlọ́run ti tún ayé rẹ ṣe, ibi kan Ọlọ́run ti sọ ayé rẹ di mímọ́, ibi kan Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ ayé rẹ. Kéè ti ṣe ṣe, kòjú rẹ fọ́ síbẹ̀, kéètì rẹ di síbẹ̀, ikọ̀ sèyìn síbẹ̀, ibi ò mágbára kún ni, kò sèyìn síbẹ̀, ibi ò jọ́sìn kò sọnù, kò yíra lúwájú Ọlọ́run ní Bẹ́tẹ́lì. Wó ti yóò ṣe bá lóní o, bébà lébà ẹ̀ ti bàjẹ́.
Wọ́n ti yóò ṣe bá lónìí. Ọlọ́run ti ró èdè ọ́, wọ́n ti yọ gbàdúrà, wọ́n ti yọ gba agbára rẹ, kété òkóló rẹ pátápátá lọ́ ti yọ gbà padà. Kó bá sọnù gan nínú ẹja kì í Jónà sọnù sí, kò jẹ́ pé wà nírètí ni ọ̀pàpà ti ké sọ́lọ́run, Ọlọ́run dẹ̀ rà padà. Ọlọ́run ike sèyìn sí Bẹ́tẹ́lì, èyí ké sèyìn síbẹ̀ nìkan, ike yà á gbébẹ̀, ike paṣọ rẹ̀ dà, aṣọ ilé ojó, disco, aṣọ mọ̀lẹ̀, aṣọ òṣèlú, aṣọ tí kò kó kọ́ra, kọ́ rẹ̀ gba ògbé ayé ẹ̀mí rẹ̀ kọ́ gbà á dànù. Ọlọ́run yìí kò bọ́ wọn sọnù. Ọlọ́run kò kété òrìṣà, kò kó mọ́ra ni, kò dì mọ́ra, kò mú dípò Ọlọ́run ni. Ọlọ́run yìí kò jù sọnù, kò dáná sun án, káàbọ̀ Ọlọ́run kẹ́yọ̀ padà sórí ayé rẹ̀. Lùgbàkúgbà kò bá ti dìde, kò padà síbi Bẹ́tẹ́lì, kò padà sí ibi òṣèlógo ni. Ọlọ́run á dá òkúrò rẹ̀ padà, wàá jákúyá ju àṣẹgun lọ. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Ọlọ́run ní kí mi wí hàn wí kò sèyìn síbẹ̀. Jacob sèyìn sí Bẹ́tẹ́lì, ibi agbára àti ibi òṣèlógo. Ire.